Tó rẹwà.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ayé yabayaba mímọ́ mímọ́ nínú ọlá ńlá, mo tún ti dé yẹ̀ẹ́sìkẹ́. Alábàá aláṣẹ ọba mi òkè àtilẹ̀, Dókítà Ọlámídé, mo màkẹ́dẹ̀ tún ti bọ̀kẹ́ o. Ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ tí péjò lẹ́ẹ̀kan ṣoṣo, ìwọ́lọ́lọ́wọ́ ọba mi Èdùmàrè tẹ́mi sábà gbẹgbẹlẹ́kú tí ń dá níbi tó wù ú, bàbá mi àràmàǹdà, bàbá ẹrù ńlẹ́ o. Àwí ìwí tán, ọ̀rọ̀ kàǹkà tí gbénú àgbà ọlọ́rọ̀ tí í ṣe kẹ́kẹ́kẹ́ tí í ṣe kíni o, tí paná kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ tí paná kẹ̀kẹ́kẹ́. Ọlọ́run ọba mi Èdùmàrè tẹ́nìkan ò lè ṣe bẹ́ẹ̀ tí ò lè sọ wípé jọ ìwọ làgbàlagbà, bàbá àwọn àgbàlagbà, kàǹkà bàbá àgbàlagbà, pápápá lóko rẹ̀ jẹ́ Ọlọ́run ọba tí kì í fọ̀rọ̀ ayé mi Dókítà Ọlámídé ṣàwàdà lẹ́ọ̀, ọba aláàánú olóore Samuel Olúbáyọ̀ Túndé lónìí, ìwọ náà ni o kì í fọ̀rọ̀ ayé mi ṣeré. Ọlọ́run ọba mi Èdùmàrè ṣọ́ṣọ́ṣọ́ ní ìwọ lọ́lọ́run ọba tí kan inú ilé àtàrẹ, bẹ́ẹ̀ sì rèé, ìwọ ni ọ̀wà àrà tí rọ̀ sílẹ̀ bí òjò. Ìwọ yìí kan náà ni wọ́n ń pè ní baba aláìní baba ńlẹ́, ògìgì wọ̀wọ̀ ní ọ̀ bàbá délé ẹlẹ́rọ ìlọ̀gì àbàbàbà. Àṣà alátagbà lọ́lọ́wọ́n ọba mi Èdùmàrè tí gbádìyẹ àtìyá àtọmọ alábòsí ńlẹ́ o. Ọlọ́wọ́n ọba mi tẹ́nìkan ò wá lè dààmú, mo ṣe kábíyèsí nítorí pé àkíyèsí ńlá ni wọ́n tó jẹ́ pé gbogbo àgbáyé pátá báyìí náà ni ó sùn tí ó sì ronú sùnùkùn pé ha ń bo lọ́lọ́wọ́n ọba mi tún gbàdé lónìí. Ẹjí ǹdáyé ẹ̀gànràn tẹ̀tẹ̀ ajífọjọ́ gbogbo dára bí egbin, bàbá mi tí ń bẹ lánàá, tí ń bẹ lónìí, tí ó sì tún máa wà títí ayé àìní pẹ̀kun. Èjì pọta bíi kó yingin òkè yẹ̀gẹ̀rẹ̀ bíi kó ṣe bẹ́ẹ̀ kó dàlúlẹ̀ bẹ́ẹ̀ ṣèré. Iwájú iwájú báyìí lọ̀pá ẹ̀bì tí ó máa rí sígbà tí òkú kú sẹ́lòmíì. Èdè ń gùn mí gàràgàrà.
Káláwọ̀ bá ṣàánú wa mẹ́ni ṣé rírìn àjò tá a wà láàárọ̀ yìí, àwa náà máa tún ti wọnú ọdún tuntun nù. Nínú gíròkó tí wàá ṣíre, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ẹ máa ń wò bí ẹni pé bóyá àwọn ọmọ ẹlẹ́n bẹ́ ṣíre, àwọn ẹlẹ́lẹ́n kò lè ayé lé lọ́wọ́. Gbogbo àwọn èèyàn tí ń bẹ ní àyìn àtàwọn tí ń bẹ lẹ́nu lórí lọ́hùn, àwa náà lọ́lọ́n kò lè ayé wọn lé wa lọ́wọ́ sí. Kódà ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀dọ̀ wa ní tí gbà ṣe ọkàjẹ́ páwọn eléyìí tí wọ́n ń ṣe àmọ́ bí títí gbà.
Ó lágbára jù. Ẹjọ́, ṣé bàbá náà ti padà wọlé agbára ní àyín? Màmá tí ní kẹ̀dẹ̀kẹ́ mi ò mẹ̀mẹ̀mẹ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ń wò wá ẹlẹ́bẹ̀ wọ́n sì kú kẹ̀lẹ̀. Ẹ̀rọ àgbò tí mo gbé wá lónìí, àgbo tí ọkàn tilé tí ọkàn toko ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí màgbó mi rí à ẹ̀ mà sí Nàìjíríà. Ààrẹ wa gan àgbo mi ní fi ṣara rí di.
Kọ́láwọ̀ ṣàánú wa. Samuel Olúbáyọ̀ Ọlámídé Arámidé Àtàdámọ́ Mr Ogunlékè, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé nígboro ìlú Ìdèrè níjọ́sí, MC tó gba skiyaski miskiyaski yàgbàyaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dání tọ́ ẹ̀hẹ́n kí lẹ pè é. Ọmọ ayélujára yín rèé, ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbà yí ọ̀gbọ́n, ọmọ ayé gbèrègèdè kàtí òde, ọmọ bóun rókèdèrè.
Kọ́ ọmọọ̀pá ẹ̀gbóngbó lọ́wọ́ igi gbóngbó ńlá fi mọ́lé ọba ọmọ lọ̀tán kí n tó lọ lókèdè wọ́n nítorí kíni wọ́n nítorí kọ́lọ́lọ́mọ́bà pọ̀lọ́mọ́ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ́ ńlọ́lọ́ òpó ọmúlérò ni mímá jà lẹ́kàn mọ́ ní tí bá ṣọwọ́ mi ò bàrà bèrè aṣọ bèjè ìbèjẹ́ bí òsì aṣọ àbárí nǹkan bí kókó bí òbí àdùgbò bí àgbà àrán bí èsòro bí eléegun ọmọ òwú ní ìbágbìn ògbìndé òwú ní ìbágbìn ògbìn lẹ̀kẹ̀lẹ̀kẹ̀ kì í bá ní dẹ́kọ̀rọ̀ òkun jẹ́ ọba kó aṣọ funfun ní bá ní lọ. Ọlọ́run ọba mi tó ṣe mí báyìí, ìwọ ni mo ìwọ mo ṣe kábíyèsí fún. Èmi á máa jẹ́ kó yé eyín wípé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàbàtà ní tilé toko òjò pátápátá pátá fẹ́wé kókò ló bàtàyà pátápátá apàpàtà lórí àpáta fẹ́ràn kátàpátá sẹ́nu ó jẹran kátà tó sè lórí àpáta pátápátá alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà ní pátápátá. Ọlágara akọ.
Àwọn àyùn mi, àlóyún mọ̀ mí, kí lóyún mọ́ ètò Dókítà Ọlámídé Ṣọwọ́nyá.
Ẹ lọ́sìnkú kalẹ̀ orílẹ̀ eléyìí ẹ̀kúlé àlejò eléyìí ẹ̀kúlé lórí ètò Ṣọwọ́nyá níkànnì Kaftan Television Yorùbá níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà níbi tó ní mi ti máa ń sọ fún yín wípé orílẹ̀-èdè kan náà ní Kaftan Television jẹ́. Ẹ bá sì ń wo Federal Capital Territory àwọn ètò nílẹ̀ yìí, ètò Ṣọwọ́nyá iná ni o. Ààrẹ mẹ̀kúnnù káfàtà oníjọba àbíjọba kingdom ooo apọ́fẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà mò ń dáhùn àrẹ̀mọ Jésù ẹ mọ̀ pè mí pa ẹ mélòó mọ̀ pé wọn kàn án. Ẹ wo ẹjẹ́ dókè lọ́rùn-ún ká fi wòlíì àgbà ká fi ṣe bẹ́ẹ̀ ká fi ṣọ̀run àjìgà lẹ́yìn bí n bá ti fi wòlíì àgbà tí n bá ti fi ṣọ̀run àjìgà báyìí ẹnìkan ní ṣé mo fẹ́ rí rọ́ kì í ṣe bẹ́ẹ̀ skìtì rẹ̀ ní kọ́lọ́wọ́n ṣàánú. Bí n bá ti dé àbọ̀ sí abala àbìdí Olódùmarè bàbá tí wọ́n kó mẹ́ báyìí ojú ọjà yíyá àbá wa padà dé. Ẹ̀yin tẹ́ ẹ jẹ̀bùn lọ́sẹ̀ tó kọjá àmọ̀dúpọ̀ o wípé gbogbo yín pátápátá náà lẹ ti rẹ́bùn yín. Ẹ̀yin tẹ́ ẹ sì jẹ̀bùn ẹ ò ẹ rí i dájú wípé ẹ̀yin tá a ṣe lóore tí ò dúpẹ́ ńkọ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ní ẹni ọ̀sẹ̀ díẹ̀ sí yín ẹ máa ṣe bẹ́ẹ̀ ẹ máa dúpẹ́. Ẹ wá dákun ẹ gbọ́ o ọwọ́ ẹ̀yin tó jẹ́ wípé ẹ mọ́ lọ fi nọ́mbà yín yáwó lórí ẹ̀rọ ayélujára kọlọ́wọ́ ṣàánú kọlọ́wọ́ ṣàánú Ọlọ́run ló ní èmi tí mo sì yá owó báǹkì rí dẹ́gbẹ́ wọn yàwó ní orí ẹ̀rọ ayélujára. Àwọn mẹ́sẹ̀gì tí ẹ máa sẹ́ndì ọmọ àbúrú jáde bóyá kẹ́ ẹ dákun bẹ́ẹ̀ bá ti fẹ́ yáwó ẹ mọ́ dìlítì nọ́mbà mi kúrò lórí. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀sìn máa ń sẹ́ndì àwọn mẹ́sẹ̀gì ó sí kọ́lẹ́wọ̀ ṣàánú wa. A sọ ń parẹ́ lónìí bí n bá ti lọ bí n bá ti dé ẹjẹ́ bọ́ sábàlá Abídí Olódùmarè ẹjẹ́ ń dókè lọ́hùn-ún mò ń bọ̀ n ò tí ì dé.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀ jọ torí Ọlọ́run máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́ ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́ mi ìgbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ adúgbò lọ́dọ̀ lọ ẹ tún káàbọ̀ padà abala fídíò Olódùmarè náà la ṣe bẹ́ẹ̀ ta wà iṣẹ́ wọn pé ajá bí bàtà dídòjé ejò ẹ̀yàn fífìlà gígèlè gbígbàgùdá ẹ ọlọ́wọ́n mọ̀ ṣàánú mi mà ní èmi tó sì jẹ́ pé ń bí mo wà ìbáyìí ní ìsìn wọ́n ti sọ mí ní disturbance. Èmi ò mọ̀ láìkí ẹ̀ ìyẹn ti ẹ̀rọ ọmọ tí ó ń pè ní Bùkọ́lá ọmọ bàbá Ahmed màmá burú lọ́jọ́ pé wọ́n ti ń pè ní class captain báyìí. Kí ló yẹ fi yẹn lọ́wọ́ ọba mi lónìí lóko gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀ tẹ́ ń wò wá láti orílẹ̀-èdè Benin Republic, bàbá wa Samuel Owó Ẹ̀yẹ àti gbogbo àwọn tí ń gbọ́ wá lórílẹ̀-èdè Benin Republic tí wọ́n sì ń wò wá, ẹ̀yin orílẹ̀-èdè Togo, ẹ̀yin ti Congo, ẹ̀yin ti Burkina Faso, ẹ̀yin ti orílẹ̀-èdè Ghana, ẹ̀yin ti orílẹ̀-èdè South Africa, tó fi mọ́ ti ẹ̀yin ti orílẹ̀-èdè Cote d'Ivoire, ẹ̀hún l'Abidjan lọ́hùn, ẹ̀yin ti Niger, thank you very much for being there for us. Ẹ̀yin nìkan náà la ṣe bẹ́ẹ̀ ta ni ẹnìkan ní dókítà Ọlámídé, mo ní yes, ó ní ẹ̀rọ máa sọ àwọn Yorùbá yìí, mo ní àá mélòó náà wà ní. Fí làbẹ́ fi yan lọ́wọ́ ọba mi lónìí ẹ̀ bẹ́ẹ̀ bá ti dórí fí kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ dúró.
Fífunfun gbò lọ́lọ́run ọba mi Èdùmàrè, mímọ́ mímọ́ lọ́lọ́run ọba mi tó jẹ́ pé gbogbo ayé ní ọmọ mọ̀ pé yes, ó funfun gbò, yes. Fífẹ́lẹ̀lẹ̀ bàbá tó jẹ́ wípé ó tàn délé, ó tàn dóko, ó tàn ká gbogbo ibi téèyàn kan ò tiẹ̀ lè dádé. Fífà á lọ́tún fà á ló sì lólúwa ọba mi Èdùmàrè tí gbogbo ayé ń fà tí ò sì ní fẹnikẹ́ni láì fà àbàdà. Fífìrí ní ọ̀kẹ́ adékóló wọn máa dunnú kó máa yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ pé ah, bàbá mi tún dé báyìí. Fífúnni láyọ̀ fúnni lọ́lá, Ọlọ́run ọba mi ti fúnni lóhun rere ńlẹ́ o, ọba mi àláwòrán bí. Fífọ́fọ́fọ́ ló kọ̀ rẹ̀, ìwọ ló kúnlé atare tí kún fọ́fọ́ ńlẹ́ o. Fífẹ̀rẹ̀gẹ̀dẹ̀ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lórúkọ Ọlọ́run ọba mi Èdùmàrè, ọba tó fẹ̀ títí tí tó tàn ká kọjá alẹ̀ ẹ̀lẹ̀. Fífààyè gbẹ̀dá tó ló kọ̀ rẹ̀, Ọlọ́run ọba tí fẹ̀dá ní ibùjókòó ayọ̀. Ẹ̀rí bí mo ṣe jókòó, ẹ̀yin náà jókòó dáadáa, ibùjókòó ayọ̀ lẹ́ni ńlẹ́ ọba mi o. Fífìrìgìdì fìrìgìdì lọ́lọ́run ọba mi Èdùmàrè, tí Ọlọ́run ọba mi Èdùmàrè bá tún wò ṣùnṣùnṣùn máa tún pè ní fìrìgìdì fìín. Ọlọ́run ọba mi tí fúnni ní dùnú téèyàn ọmọ wa yọ̀ pé àá, ìdùnnú lọ́pọ̀ tó báyìí. Fífo ti bí fo tọ̀ wọ́n lọ́wọ́ bá mi tí ò ní gbẹ́sẹ̀ kan rárá tí ó fi fo gbogbo kòtò fáárárá lẹ́ o. Fífì fí lọ́lọ́run ọba mi, Ọlọ́run tó ga fíofío kọjá gbogbo ayé àwọn ọ̀run. Fífàágùn lọ́lọ́run ọba mi Èdùmàrè tí mẹ́mí ẹ̀dá òun ló ní ọ̀mẹ́mí èmi gùn dókítà Ọlámídé gùn, òun ní ọ̀mẹ́mí àlejò wa lónìí náà gùn, àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri níbi gbogbo tẹ́ ẹ ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ ti ń rí wa. Fífadé ṣọlá fadé rere lọ́lọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run ọba tó ní ìdẹ̀ra lọ́wọ́ tí ó sì lè ṣe kíni o, tó lè fún yàn ní ìdẹ̀ra láì ṣe bẹ́ẹ̀ láì gbàṣẹ lọ́wọ́ bàbá anybody. Fífèyí ṣọlá, fèyí ṣògo, fèyí ṣalọ̀, fèyí ṣohun gbogbo, fèyí ṣe dùnnú. Ọlọ́run ọba mi tí ó fún gbogbo wa ní dùnnú tí bànújẹ́ ò sì ní wọbẹ̀ láì fáàbàdà. Dókítà Ọlámídé, àrẹ̀mọ Jésù, ẹ̀yà ń dọ́kẹ̀ lọ́hùn-ún. Bí n bá ti padà dé ní ìṣẹ́jú àáyá belenja abẹ́ àwọnú abala kílẹ̀ pé abala ojú ọjà náà là ń lọ báyìí. Ojú ọjà ní dàrẹ́ẹ̀tì ní ẹ ní firigidi fìyìn ní skunkẹ́lẹ́ tótótó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní gbàsíkìyàsíkì miskiyaski yàgbàyàsíkì, entertaining, refreshing and tantalizing. Ó ṣe kí ni mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Wòlíì gbọ́ mi.
Ẹ ó yá.
Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Ó Bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé Wòlíì Àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ.
Tọ́ ó gaski yaski miski yaski yaga yaski, entertaining, refreshing and tantalizing. Abalagbé ìyẹ̀wò ńlá ṣe bẹ́ẹ̀ tá a wà yìí lórí ètò Ṣọwọ́nyá níkànnì Kaftan Television Yorùbá. Ẹ máa ṣe bẹ́ẹ̀, ẹ tún máa jẹ̀bùn lónìí. Àwọn kí ni àwọn nọ́mbà yẹn ti wà ńlẹ̀ láti nọ́mbà kìíní tó fi dé nọ́mbà 10. Bẹ́ẹ̀ ni ní kí ni ẹ parí òwe lónìí, àwọn òwe kéékèèké, àwọn òwe tó yẹ pé èèyàn lè máa fi jẹ̀kọ́ náà ni mo mọ tá ní àlejò mi nílé agbára fún tòní. Onímọ̀ ìjìnlẹ̀ ni wọ́n, ẹni tó jẹ́ wípé olùkọ́ àgbà ni wọ́n, ẹni tí a lè máa fi ṣe àkàwé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn pàtàkì eléyìí tó ti nípa rere lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tí wọ́n ti kọ́ àwọn ọmọ táwọn ọmọ yege, tí wọ́n sì lè fọwọ́ tọ́ka sí pé ọmọ báyìí, ọmọ báyìí, ọmọ báyìí, eléyìí tí wọ́n ti ẹ̀ lè kà tán tí wọ́n ti kọ́ àwọn ọmọ, ṣùgbọ́n tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ tí wọ́n tún jẹ́ àgbẹ̀. Ẹni ẹ̀yin náà ti rí báwọn ní tí mò ń sọnù wípé ọ̀nà kan ò wọjà kì í ṣe bí ìtàbújá. Mo dọ́jà kan lábújá wà láìta láì géètì ẹyọ kan lọ́wọ́ ọbẹ̀ wọn ò bí ẹ̀dá bọ́ọ̀ bá já tíkẹ́ẹ̀tì ò lè wọlé. Kí ló kọ ẹni tí mo gbé wá lónìí láti odidi ìpínlẹ̀ wo sì ni? Comrade Adékọ́lá Adébọ̀wálé Adéọmọadé náà ló ẹ bá ń kí àwọn aráalé.
Ẹ káàsán gbogbo ara lé, ṣé ọwọ́ ń yá o?
Ẹsẹ̀ ò dúró.
Àná àtijọ́ àti mú wa, Ọlọ́run jẹ́ kó há o.
Àmín o, àmín o.
Ìdáwọ́lé wa ayọ̀rẹ́sì rẹ̀.
Àmín.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ bá ń dá ọkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn aráalé náà.
Orúkọ mi ni Adébọ̀wálé Olúwabùnmi. Orúkọ bàbá mi ni Adékọ́lá. Láti ìpínlẹ̀ Ọ̀ṣun.
Láti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí.
Ìpínlẹ̀ ọmọlúàbí.
Ìlú wo ń bẹ̀?
Òṣogbo gangan ni.
Òṣogbo òròkì.
Wọ́n ní ẹ̀pá aró.
Bẹ́ẹ̀ ni ẹgbẹ́.
Wọ́n máa sọ bẹ́ẹ̀ pé aró tó ń bẹ lóṣogbo lóṣogbo fi ń wu ni.
Ah, ọmọ Òṣogbo wù mí àti fẹ́ gbà ní.
Ọmọ Òṣogbo, ọmọ tí ìwà tí fọmọ Òṣogbo kò tí ì fẹ́yàwó.
Àwọn yòókù nǹkan, ìyàwó ni ẹ fẹ́.
Àwọn náà fẹ́yàwó ṣá.
Àwọn náà fẹ́ yàwó ṣá.
Ṣùgbọ́n ọmọ Òṣogbo gangan ni.
Níyàwó ẹ bá wá fẹ́ lọ́kọ ńkọ́?
Òṣogbo náà ni.
Òṣogbo náà ló ti bóyá kí gbogbo wa kúkú máa lọ lọ́kọ, ká máa gbé níyàwó lóṣogbo.
Òṣogbo ní gbogbo bẹ̀rẹ̀. Òṣogbo gba gbogbo, ó gba gbogbo, ó gba ara.
Ó gbọ̀rẹ́.
Ó gbọ̀rẹ́.
Ó gbolè, ó gbolè, ó gbọ̀lẹ́.
Ó lè ráyè wọ.
Comrade Adékọ́lá, ẹjẹ́ àgbẹ̀rẹ̀ báyìí, ọwọ́ Òṣogbo òròkì níbi tí wọ́n ti ń palẹ̀ láró, tí wọ́n palẹ̀ láró, tí wọ́n pa gbogbo ẹ̀ láró. Iṣẹ́ wo ni bàbá ń ṣe yìí?
Mo dúpẹ́ fún Ọlọ́run. Iṣẹ́ tí mo ń ṣe ni mo ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Mo tún jẹ́ aṣíwájú fún àwọn tó máa ń jà fún ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ lọ́dọ̀ Ìjọba.
ìjọba.
Kì í ṣe àwọn òṣìṣẹ́ ìjọba nìkan àti iléeṣẹ́ banking sector.
Àwọn ilé ìfowópamọ́ gbogbo.
ilé ìfowópamọ́ tó jẹ́ lọ́gàlọ́gà wọn, then àwọn ọlọ́kọ̀, ẹ̀ka ti road transport workers, gbogbo wọn bẹ́ẹ̀ la jẹ́ aṣíwájú fún wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí a dẹ̀ jẹ́, a jẹ́ ẹnìkan tó yẹ pé ó máa ń dúró síbi tí òótọ́ bá wà, tó máa ń dúró síbi tí ìfọ̀kànbalẹ̀ bá wà.
Bẹ́ẹ̀ ni.
So because tí ìfọ̀kànbalẹ̀ ò bá sí, ajé ò lè yá, ajé ò lè lọ.
Ọwọ́ ò lè yá.
Ọwọ́ ò lè yá.
Bẹ́ẹ̀ ni.
Bí tí ìfọ̀kànbalẹ̀ bá wà, tí ò bá sí ẹlẹ́ ẹ̀bà ẹ̀lú ṣibi tí wo tíbi tí tó tún máa fún àwọn èèyàn ní ọjọ́ ọ̀la, tí wọ́n pé ọwọ́ wọn tó yá máa lè fi ṣe nǹkan dáadáa ọjọ́ ọ̀la wọn.
Nǹkan dáadáa.
Yàtọ̀ sí yẹn, mo jẹ́ àgbẹ̀. Ṣe mọ̀ gẹ́gẹ́ bí òfin tí ó wà nínú iṣẹ́ ìjọba ni pé lẹ́yìn iṣẹ́ tá à ń ṣe, a lè ṣe kan míì ju iṣẹ́ àgbẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àgbẹ̀ tèmi kì í ṣe oníkòkó.
Kì í ṣe oní.
Kò í ṣe oní ẹ̀gẹ́. Àgbẹ̀ olódò ẹlẹ́ja ni.
Àgbẹ̀lẹ́ja.
Yes.
Ẹ dákun ṣáà, ṣé ẹ kẹja wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun gbà tẹ́ ń bọ̀?
Ẹ ṣe àbákó wá, ṣùgbọ́n tá a discover ni pé ní ọ̀nà ibi tí odò sodo sí, àlà pàdé lójú ọ̀nà. Ṣe so kò dé ká kò yẹ ká máa fi pọ̀.
Ká máa fi lù kí.
So àwọn tó wà nísàlẹ̀ káwọn ò gbádùn ayé wọn.
Ayé wọn.
Tọ́wọ́ bá ti ń yá báyìí pé ọ̀nà ọ̀fun.
Ọ̀nà ọ̀run ni o, bẹ́ẹ̀ ni.
So tó kù ni pé kí á tọ́jú ọ̀nà ọ̀fun wọn, kí ọ̀nà ọ̀run kó mọ̀
Kó má bàa ṣí lẹ́sẹ̀kẹsẹ̀.
So,
Ọ̀dà.
Mo jẹ́ àgbẹ̀ ẹlẹ́ja tó yẹ pé mò ń pèsè mú ẹja tó yẹ pé láti bíbí ẹja.
Bíbí ẹja tí ó fi dàgbà.
Tó fi dàgbà.
Tẹ́ẹ̀ fi tún tà á tọ̀.
Àtún oríṣiríṣi nǹkan la lè fẹ́ ja ṣe. Àwọn tó ń rẹja tó fi ń ṣe oògùn náà wà, oògùn táwọn èèyàn ń lò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wọ̀n oríṣiríṣi nǹkan náà fi ẹja kọjá pé mo ń ta
Mo fẹ́ sè, mo fẹ́ jẹ.
Ẹja tó fẹ́ já ṣe pọ̀ jù báyẹn lọ, ṣùgbọ́n ó depends lórí nǹkan tí èèyàn bá mọ̀. Ṣe mọ̀, nǹkan tí yóò mọ̀, ó máa ń ṣàgbà
Ibi téèyàn rìn dé tiẹ̀ ni ó mọ̀ dé.
So ẹ̀rọ ètò yìí ẹ jẹ́ kí àwọn èèyàn wá lè mọ̀ wípé tí ọwọ́ ẹ̀ bá ti ń yá o, tó jẹ́ kan tó dáa sẹ́mi ẹ̀, tó wáyé torú èjì báyìí, mo tún lè máa lo oògùn báyìí tá a fi nǹkan báyìí ṣe.
Báyìí.
Ó lè gbọ́dọ̀ lo oògùn tá a fi nǹkan báyìí ṣe, torí àwọn oògùn kan wà tó yẹ pé wọ́n ń ṣe ní oògùn tó yẹ pé wọ́n ń kó orílẹ̀-èdè tí ò bá
òfin mu, tí ò bá wa lára mu, tí ò sì bófin náà mu.
So àgbọ́dọ̀ lò yẹn. So wọ́n ń lo ẹja fún oríṣiríṣi nǹkan, kì í ṣe jíjẹ nìkan.
Tọ ọ̀rọ̀, ẹ jẹ́ ń ṣe báyìí, comrade tó jẹ́ pé aṣíwájú ní ibi tẹ́ ẹ ti bá ní kí n gbé láti ibi iṣẹ́ àgbẹ̀ ẹlẹ́ja ọ̀hún, torí okòwò sàn-án náà la gbé tò yìí lé lórí. Àmọ́ ẹ jẹ́ ń gbé torí tọ́wọ́ ò bá yá, ẹsẹ̀ ò lè yá. Bẹ́sẹ̀ ò bá sì yá, ojú kan náà lè yàn wà. Ẹ sọ̀rọ̀ pé ẹ já síwájú fún àwọn òṣìṣẹ́ road transport workers, bóyá bíi ẹ jẹ́ olóyè lára àwọn tí ó ń ṣe ìdarí àwọn tó ń wa ọkọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, àbí?
Màá ṣàlàyé dáadáa fún yín.
Ẹ bá mi ṣàlàyé ẹ̀ délẹ̀ díẹ̀, torí ìdí tí mo fi fẹ́ sọ pé kẹ́ ẹ ṣàlàyé ni pé mo fẹ́ béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan tó jẹ mọ́ ti ọ̀rọ̀ ọlọ́kọ̀ dé.
Ẹ ṣe púpọ̀, àjọ ò ní kó yín lọ́mọ.
Àmì o.
Ṣe rí nǹkan tó wà ń bẹ̀ ni wípé ní Trade Union Congress ni mo jẹ́ alága wọn.
Trade Union Congress.
Trade Nǹkan méjì ló wà Nàìjíríà tó ń pè centers, labour centers. Ìkan NLC, Nigeria Labour Congress, àti Trade Union Congress. So náà àwọn tó wá jẹ́ ọ, torí kò ń sí ọlọ́dán èèyàn tó yẹ pé èèyàn ló máa lọ join Trade Union Congress. Ẹgbẹ́ ni.
Ẹgbẹ́ ni.
So náà àwọn ẹgbẹ́ tó join Trade Union Congress, ó ní Road Transport Employees náà wà.
Congress. Wọ́n wà, àwọn òṣìṣẹ́.
Àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ pẹ̀lú tó ń fọkọ̀.
Tó ń fọkọ̀, tó ń wakọ̀.
Ṣe ẹgbẹ́ méjì náà la ní Nàìjíríà tí òfin fọ tó fi díẹ̀ múlẹ̀. Àkọ́kọ́ ní Nigeria Union of Road Transport Workers. Ìyẹn ló jẹ́ ẹ̀ka ti àwọn NSA.
NSC.
Road Transport Employee ló jẹ́ ti ẹ̀ka Trade Union Congress. So mo dẹ̀ ẹ mọ̀, ẹ tó bá ti ní èyí tó pọ̀ lẹ́yìn kò gbọ́dọ̀ máa ẹ tó bá ní ẹ tó bá ń pè ẹ kò kí ń wòran.
Ẹni tó bá ń wò ìwòran.
Ẹ tó bá ń wò kí ń wòran. So gbogbo nǹkan tí àwọn nǹkan tá à ń fi gbà àsìkò wa àti ìgbà wa tá a fi ṣe jù ni pé kí ìlọsíwájú kó lè bá àwọn ẹgbẹ́ tó darapọ̀ mọ́ Trade Union Congress. Ohun tí ìlọsíwájú fi bá wọn ni pé tí àwọn ọmọ ẹgbẹ́ wọn gangan ṣe àwọn tó ń wa ọkọ̀ lójú ọmọ ẹgbẹ́ road transport, tí ìlọsíwájú bá bá àwọn tó ń wa ọkọ̀ tó á bá ẹgbẹ́, ẹgbẹ́ yẹn á lè fọkàn Trade Union Congress àfi balẹ̀.
Congress Balẹ̀.
So bó ṣe ẹ̀ka bó ṣe rìn nìyẹn.
Ẹ jẹ́ n béèrè ìbéèrè yìí torí ó ṣe àwọn ọlọ́jà kan máa sọ wípé ẹyọ kan tí ń béèrè náà nù tá a fi bọ́ sí agbala mi.
Kò sí wàhálà.
Àwọn ọlọ́jà kan wọ́n máa sọ pé tó àwọn ọlọ́kọ̀ wọ́n yóò fi ọkàn àwọn balẹ̀, wọ́n yóò jẹ́ kí àwọn ọlọ́kọ̀ míì máa sáré, kódà àwọn ọlọ́kọ̀ míì sì rèé, wọ́n á tiẹ̀ máa wà wọ́n lọ sọ́dọ̀ àwọn Ará bíi téèyàn gbọ́dọ̀ dá, téèyàn gbọ́dọ̀ gbọ́dọ̀ kọjá pé bíbálẹ̀ ẹni bá ti kọjá àyẹ̀, èèyàn máa wò ní pé bàbá pé kí ni iṣẹ́ tí Trade Union Congress, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aṣọ tẹ́ ẹ̀ ń ṣe lójúnà àti lè jẹ́ kí ìdínkù kó bá gbogbo irú nǹkan yìí?
Ará bí. Ẹ ṣe púpọ̀. Ṣe rí nǹkan tá à ń ṣe ní ìdánilẹ́kọ̀ọ́ ni o.
Tọ̀.
Láti kí àwọn ọmọ ẹgbẹ́ wa tó wà nínú ẹgbẹ́ road transport employee kó mọ̀ wípé ẹ tó wọ ọkọ̀ ó ní ọ̀gá ẹ tó wakọ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí tí wọn bá sanwó fún wa, kí làwọn máa jẹ?
Kò sí o, kò sí o.
So àjẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ tó bá ti wọ ọkọ̀ ó ní ọ̀gá ẹ tó ń wa ọkọ̀. So ọ́fíìsì tí ẹ lójú kò sí. Àwọn tó bá ṣiṣẹ́ lọ́fíìsì ẹ nìyẹn tó mú wá fún ẹ.
Tó mú wá fún ẹ.
Gbọ́dọ̀ fi iyì tó yẹ kó fún wọn, o gbọ́dọ̀ fi fún wọn. Bẹ́ẹ̀ kejì ni wípé ṣé tá bá sọ fún àwọn táwọn èèyàn wa bá mọ̀ pé nǹkan tó yẹ káwọn ṣe lélẹ̀, àwọn tó jẹ́ ọ̀gá wa tó ń wọ ọkọ̀ ńkọ́, ẹ̀yin náà má lọ sí ẹsẹ̀ pópó ojú pópó, ẹsẹ̀ èrò náà.
Èrò náà láti lọ wọkọ̀.
Ṣé mo tí wọ́n ti dọ́kọ̀ dúró ní èrò náà, a lè mọ ibi tó ti wá. Ó lè kó gàlàgà sára kínní pé ibi tó ti ọmọ ẹgbẹ́ báyìí náà.
Kó sì má jẹ́ bẹ́ẹ̀.
Kó má jẹ́ Bẹ́ẹ̀ a ní rin àrìnfẹsẹ̀ sí.
Àmín o.
Ohun tá a jẹ ní gbogbo wa ń wá, a nípàdé tó jẹ wá o.
Àmì ọ̀dà, ẹ jẹ́ n kó lábala bẹ̀rùn, ẹ jẹ́ n bọ́ sọ̀rọ̀ oníṣẹ́ ẹlẹ́jáde yìí. Ṣé àìríṣẹ́ ṣe náà ló wá jẹ́, àbí iṣẹ́ olùkọ́ tẹ̀ ń ṣe yẹn pé torí pé kò pé yín òun lẹ ṣe wá mú iṣẹ́ ọ̀gbìn àgbẹ̀ ẹlẹ́ja lókùnkúndùn ni, àbí ó kàn wù yín lójúnà àti lè mú kí nǹkan ó ṣe dáadáa ní Nàìjíríà?
Ẹ ṣe púpọ̀. Ṣe rí nǹkan tó máa ń ṣẹlẹ̀ lélẹ̀ ẹ̀, wọ́n Yorùbá bọ̀, wọ́n ní iṣẹ́ aláṣejẹ òwò Ọmọ aláṣẹ là.
Wọ́n ní ọmọ aláṣẹ là.
Ṣe kíyàn tó lè pé nǹkan iṣẹ́ tá à ń ṣe tó wáyé pé iṣẹ́ ìjọba ẹ̀kọ́ ló ń kọ́ dáadáa sí wa.
Àmín.
Kọ́ yẹ kó wọ́n tàwa náà mọ̀ ya.
Àmín o.
Níta gbà àti mọ̀, níta gbà lóṣù àti mọ̀.
A ti mọ̀.
Gbogbo táwa ń ṣe oṣù, gbogbo tá a ṣe, wọ́n ti bá wa sún gbèsè ayé wa, wọ́n ti bá wa sún papọ̀.
Wọ́n ti sún kì.
Wọ́n ti sọ bá ti bá ṣe rìn, níta dáwọ́rọ̀ jẹ, Níta dáwọ́rọ̀ mu.
Ẹ tẹ́ ẹ gbọ́dọ̀ jẹ. Ó tiẹ̀ ní kinní kan, ẹ má bínú tí mo wọ́n ní oníṣẹ́ oṣù pé Oúnjẹ mẹ́ta lẹ̀ mọ́ jẹ.
Ó fẹ́ sọ. Àkọ́kọ́.
Wọ́n ní tó tẹ́ bá kọ́kọ́ gba salary báyìí, wọ́n ní ẹ lọ sọ́jà, ẹ lọ ra ìrẹsì àti adìyẹ.
Yóò gbéra. Ẹ ṣé.
Wọ́n ní tó bá ti di ọwọ́ ọjọ́ 15 báyìí, wọ́n ní ẹ máa wá jẹ oúnjẹ tí adìẹ máa jẹ, ìyíhùn àgbàdo, ẹ̀yin náà máa wọ́n jẹ. Wọ́n wá ní bọ́bá ti wá ń di bí ọjọ́ ogúnjọ́ nǹkan kan, wọ́n ní ẹnugbà kẹ́yìn àtàdìẹ ẹjọ́ máa helẹ̀ káàkiri. Èmi gbọ́ yìí hùn ni.
Well, analyst táwọn èèyàn ṣe yẹn, kó wọ́n bá máa rí bẹ́ẹ̀ mọ́. Ṣé rí ẹ, ó ní pé ìṣẹ́ ló mú ní ló mú kúnnù pọ̀ mọ́.
Ẹran kí ni bẹ lára wọ?
Ń bẹ lára wọ ẹ wà tí a rí bẹ́ẹ̀ yẹn. Ṣe rí àwọn tó gbéṣẹ́ fún wa, Torí ìjọba tó ti wà ní àsìkò kan ní ọ̀gá tó ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bàtà wá rí wípé, ah, ṣé bá ṣe máa lọ lélẹ́yìí, ọjà tíyàwó wọn ń lọ, ó ní ìyàwó àwa náà ń lọ, kó bọ́dà ọmọ school ọmọ wọn ń lọ, Ṣùgbọ́n ọ̀tún àtúwádìí pé school ọmọ wọn ń lọ, ọmọ tí wọ́n lè lọ bẹ̀ mọ́.
lọmọ tí náà ń lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwọn òde tí àwọn tí ọlọ́mọ yẹn ká ṣẹrú, kọ́ wọn wá tún ṣẹrú.
Àmín. Bẹ́ẹ̀ ni.
Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní ìran mẹ́ta tó ṣì.
Ìran mẹ́ta máa tòṣì, ọlọ́mọ jẹ́ tí wọ́n tòṣì ni o.
Tí wò ní tòsí.
Àmín o.
Ṣé ìdí àwa rò wípé wẹ́ torí ìjọba gbọ́n, wọ́n ti fi àlàfo lẹ̀lẹ̀ wípé tó bá mọ̀ yìí pé o fẹ́ kúrò nínú o fẹ́ kúrò nínú ká limit life ẹ̀, nǹkan tó tún lè ṣe lélẹ̀, àyíká tán fílẹ̀ lẹ̀ tí ó wà ní òfin fún ẹni tó ṣe ìjọba ni wípé iṣẹ́ Kò sí nǹkan míì.
O lè ṣiṣẹ́ àgbẹ̀. Ẹ gbogbo ẹ̀yin olùkọ́ pátápátá, ṣe ń gbọ́ báyìí, iṣẹ́ àgbẹ̀ sì rí.
Àti àwọn tó wà secretariat, anywhere tó jẹ́ iṣẹ́ tó gbawó lọ́wọ́ ìjọba, iṣẹ́ àgbẹ̀ ló lè ṣe.
Ló lè ṣe. Ẹ̀yin náà ti ń gbọ́ báyìí, ẹ sì rí bàbá wa ẹ comrade báyìí ní iṣẹ́ ọ̀gbìn ẹlẹ́ja làwọn yàn láàyò ń tiwọn. Ẹ̀yin náà lè yan ohun tó wù yín.
Kò sí òfin tó ní pé kán má ní oko kòkó, kò sí òfin tó ní kán má lóko ẹja, kò sí nǹkan tó ní kán má lóko ẹlẹ́dẹ̀, kò sí nǹkan tó ní kán má lóko ẹ̀fọ́.
Ó kù ẹ̀fọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀fọ́ sì máa ń mọ́wọ́ wá.
Ẹ̀fọ́ kì í jọ́ 15 15 ni. Ṣe àpò tí wọ́n ti pawó jọ́ 15 15, adìẹ tó rà tó
Lákọ̀ọ́kọ́ yìí yóò tún.
Yóò tún rà mí. So àwọn ọmọ ẹ̀ náà, ọkùnrin á di bàbá fọ́mọ, obìnrin á di ìyá fọ́mọ. Torí Yorùbá èbó ní pé there's difference between the daddy and a daddy.
Bẹ́ẹ̀ ni o, dí ibẹ̀ yẹn ti fi.
D máa ó gbọ́dọ̀ wà ní ọkọ̀ ẹ tí wọ́n ń pè ní bàbá, ó gbọ́dọ̀ ní D lẹ́yìn. Bàbá tí wàá ti sọ pé tí ó gbọ́dọ̀ tí wọ́n ti pè ní the daddy. Ah, ah.
Tó bá jẹ́ pé a daddy ni, ìyẹn ni pé ọ̀nà kan ni ó gbà wọlé.
A daddy ni, A daddy. Kọ́lọ́ má jẹ́ kí ọ̀rọ̀ wa kó di ẹni ẹ̀yìn.
Àmín, àmín, àmín.
Bá a ṣe wá rò ó nìyẹn pé wẹ́, the next thing ni pé ọjọ́ ọmọ ìkéré ni wá, àwọn náà ní ọjọ́ iwájú wa gbọ́dọ̀ dájú tí bàbá tiwa náà lọ. Torí bàbá tèmi náà, iṣẹ́ ọwọ́, iṣẹ́ ìjọba náà ló náà ṣe. So àwọn òpin gbọ́dọ̀ dájú tiwa pé àwọn owó tí wọ́n lọ, àwọn òpin wẹ́, àǹfààní lélẹ̀ a ní àdúgbò ṣe nǹkan gẹ́gẹ́ bí ìlú Òṣogbo ń sìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀ṣun ni. Ọ̀ṣun ló wà lóṣogbo. So omi yí omi yí Òṣogbo káàkiri ni.
Omi yí Òṣogbo ká.
So àwọn alẹ́ ní bó ṣe yí káàkiri yẹn ni a ní àwọn àdúgbò láyé pé àti lè fa omi jáde, kò kí ń lè ra. So a wò pé wẹ́, ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ náà. Bàtà bẹ̀rẹ̀ ń gbà yẹn, a bẹ̀rẹ̀ pẹ̀lú ṣe mọ́, a lè bẹ̀rẹ̀ pẹ̀lú full
Bẹ́ẹ̀ ni, torí owó yẹn ò pọ̀ síbẹ̀.
Àkójọ ẹ̀pọ̀ pọ̀ náà ti sinmi ọlọ́run àkàdúpẹ́ pé
Èèyàn rọ́wọ́ lọ ẹnu.
Àgbà àdúpẹ́ pé tó máa ní pé ọmọ ra bàtà kọ́ ọmọ ra ìwé one school, àwọn náà lè fún.
Ẹ fún.
Àdúpẹ́. So àwọn ká bá ṣe bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ nìyẹn. Then, lónìí, ọpẹ́ ní fọ́lọ́run.
Àdúpẹ́, àdúpẹ́.
Ọwọ́ ń yá.
Ẹsẹ̀ ò dúró.
Ẹsẹ̀ ò dúró. Bó ṣe wà nígbà yìí nìsín, ọkọ̀ mi sọ pé sẹ́ àwọn ẹja tó ti jẹ lọ́sàn-án báyìí. Abẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n bá jẹ ẹja, oúnjẹ lẹja máa ń jẹ. Tí ẹja ò bá jẹ oúnjẹ, ẹja á jẹja kó tó sanra ni.
Kó tó sanra. Tẹ́jà bá sì ń jẹja, ẹja ń dínkù.
Tí ẹja Ẹja ń dínkù, gbèsè wọlé.
Tẹ́jà bá sì ń dínkù, owó
Gbèsè wọlé nìyẹn, owó ò ní yá báwọn.
Owó ò ní yá.
So àwọn wò wípé dandan pé nítorí wọ́n fi lè yá ni wípé ká mójútó nǹkan tá à ń ṣe. Bí mo ṣe wà báyìí ṣe náà ní àwọn tí mo tún gbà. Torí bí mo ṣe wà níbi ibi tí mo wà ń sìn, olúùlú Nàìjíríà la wà báyìí sìn.
Ilẹ̀ wa.
Òṣogbo jìnnà síbí.
Bẹ́ẹ̀ ni.
Tí mo máa ní pé kí wọ́n á fílẹ̀ lẹ̀ pé tí mo máa lọ́jọ́ 2 3 ní olúùlú Ṣẹ́jẹ̀ òsì ní mọ́ jẹja.
ilẹ̀ wa. Ẹja inú ẹja ó ti jẹja tán.
Máa wò pé tó bá ṣẹlẹ̀ ni pé a máa ní ẹni tó máa rọ pé tó máa kọ̀wé pé oyè ẹja tá a dà lélẹ́yìí. Torí bó ṣe bí wọ́n ṣe gbọ́dọ̀ ṣòwò nìyẹn tó fi lè jẹ.
Tó fi lè jèrè.
Mo rò mọ̀ pé Oyè ẹja tó wọ̀dọ̀ lélẹ́yìí, ẹnìkan àwọn kan ló, ẹnìkan ló ṣiṣẹ́ yẹn. Òun náà ló ṣiṣẹ́ pé mélòó ẹ̀yin ẹgbàá ẹ lọ dà sódò, mélòó la fún yín, oúnjẹ tá a fún yín, òye la èló la rà á. Gbogbo yẹn gbọ́dọ̀ wà lẹ́lẹ̀ so that at the end of the day a máa wò pé ẹ̀yẹ tá a dà yìí o, Èló la rà á?
Èló la rà á? Èló la ná sí?
Èló la ná sí?
Èló la fi pa?
Èló la fi pa?
Ìṣirò.
Ó ní ọkọ̀ kíní àwọn ẹ̀rọ ìyàgbàgbà tí máa ń sọ. So then, àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀, èló la fi ra ìkíọ̀ lé wọn lórí? So àwa wo, wọ́n pè kí ní farm record.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwa wo, àwa wo juxtapose, àwa wo pé income lélẹ̀, a ṣe cash flow, àwa wo bẹ́ẹ̀ yìí pé At the end of the day,
Lẹ́gbẹ̀ẹ́ kan. Iye tó wọlé, iye tá a ná sí rèé, iye tó wọlé rèé, èló lè rèé wa ń bẹ̀ lẹ́yìn ìgbà tá a ti lé ọ gbogbo owó tá a ná tán.
Bá ṣe gbọ́dọ̀ wò nìyẹn.
Torí owó tó wọlé yàtọ̀ sí èrè ntọ́pọ̀lọpọ̀ fi máa ń ṣe èyí tó fi máa ń ṣàṣìṣe nu wọn kàn iye owó tó wọlé rèé.
Tó bá ṣe bẹ́ẹ̀, ó jẹ oúnjẹ ọmọ nínú oyún nìyẹn.
Bẹ́ẹ̀ bá sì ti jóúnjẹ mọ́ nínú.
Àdán nìyẹn. Nǹkan tá a máa sọ ní palace yẹn ni wípé o ò lè jẹja, o ò lè jẹyín kó o já díẹ̀, ìṣẹ́lá kó o fọ́ mẹ́yìn àbí kó o fẹ́ yín lẹ́lẹ̀ kó o já díẹ̀.
tàbí Kó wàá já díẹ̀.
Kó o já díẹ̀.
Ìkan ló ṣe ní méjèèjì.
O ò lè tó bá sọ pé ó tó palẹ̀ lè gbogbo ẹ̀rọ máa tọwọ́ bọ̀ bọ̀ṣọ̀ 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 pé à ìyá Síkírá ń ṣe nǹkan o, mo gbọ́dọ̀ ra kóró, mo gbọ́dọ̀ ra sọ bàbá Tàfá ó ń ṣe nǹkan, mo gbọ́dọ̀ ra kí n fún wọn tí ń kó ẹ̀, mo gbọ́dọ̀ pẹ̀lú economy Nàìjíríà lẹ́nu.
Níbi tó dé yìí, àdúgbò.
Nítorí olúwẹ̀ ó bá yóò bá rẹ̀ ní ẹ̀yìn náà rè.
Ọ̀dà ní pápápá, àkókò yẹn ti ń lọ, àmọ́ mo fẹ́ béèrè yìí, àbí kí n sọ pé mo fẹ́ kẹ́ ẹ bá mi yànnàná ọ̀rọ̀ yìí. Àwọn òbí kan wà, wọ́n pé ọmọ wọn ìwé nìkan ṣáá ní kókà, afẹ́ kó di dókítà ní o. Ah, no, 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 no. Ọ̀pọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí sọ sì dé báyìí, ọ̀rẹ́ rẹ̀ ń pé iṣẹ́ ọwọ́, Yorùbá ní àtẹ́lẹwọ́ ẹni báyìí kì í tẹni jẹ tó ṣe bí òwe. Kí lẹ rí sí àwọn òbí tó yẹ pé wọ́n ṣàtàkù ni pé òwe nìkan ní kọ́ mọ wọn kà, wọn kò kọ́ṣẹ́, wọn ò fún láyè láti lo ẹ̀bùn tó ṣe bẹ́ẹ̀ tó gbé wáyé?
Àìmọ̀kan ló ṣerú àbí bẹ́ẹ̀. Fún àpẹẹrẹ, ọmọ tèmi, bó ṣe ọmọ tèmi wà yunifásitì báyìí, tó wá ti dé báyìí, iṣẹ́ barbing, iṣẹ́ alágbàjámọ̀.
Gbàjámọ̀, kó máa ṣerun, bẹ́ẹ̀ ni.
Ó ẹ mọ̀ wọ́n ní pé fine boy, fine boy, ọ̀rọ̀ fine boy kọ́ lélẹ́yìí.
Fine boy ò jẹ́.
Kò sí lè tó gbogbo ẹ̀ náà, ó ti mọ ọrún gé, ó lè gérun fún yín pé yẹn máa like ẹ̀. Ó máa fi tí mi bá sí ń bẹ̀, ó máa fi ń dọ́gbọ́n sọ́rọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn yàrá ìgbà àwọn tó ń ṣe
Àgùnbánirọ̀.
Àgùnbánirọ̀ ń sìn, gbogbo wọn náà ń kọ́ṣẹ́ make up, náà ń kọ́ṣẹ́ makeover, náà ń kọ́ṣẹ́ pé tailoring.
Amina is even, Amina is here, Amina náà ń kọ́ṣẹ́.
Gbogbo àwọn tó gbogbo pátá ló kọ́ṣẹ́. So òbí tó bá sọ pé dandan dandan pé kò yẹ kó jẹ́ kó pé tó mo bá pé kó lọ léèwé, ṣé aáyán tó máa ní kó yà léèwé ní àwọn tàǹgòrò?
Ah, ṣé ń gbọ́ báyìí o?
Nílùú òyìnbó, a ti láǹfààní àti rìn kọjá orílẹ̀-èdè yìí. A ti rí wípé lẹ́yìn iṣẹ́ méjì kan ló ń tà, àbí iṣẹ́ kan gan ni, ó ní iṣẹ́ àwọn tó ń jẹ́ pé wọ́n ṣe nípa ìlera ni. Èkejì tó fẹ́ jọ ní àwọn tó ń kọ́ ilé tó jẹ́ bíi Àwọn ẹ̀hẹ̀ bóyá òde pọ̀, torí wọ́n ti mọra wọn.
Real estate.
Aráàlú Amẹ́ríkà ò ní gbéṣẹ́ fọmọ Nàìjíríà kó wá bóun kọ́lé o.
Rárá, rárá, rárá.
Wọ́n ti mọra wọn bẹ́ẹ̀.
Rárá.
No matter bó ti o bá jẹ́ civil engineer jù bẹ́ẹ̀ lọ, ó rò kọ́ ẹ̀kọ́ tí wọ́n ní, wọ́n á sọ́dọ̀ ọmọ ìlú yẹn. So mo kàn máa fa àsìkò èrò àwọn òbí wa ni pé bí àwọn ṣe kúrò Nàìjíríà táwọn tó ń bí àwọn sí.
Òun kọ́ ni, òun kọ́ la wà yìí.
Kọ́ la wà báyìí o.
Nàìjíríà ti di UAR báyìí.
Nàìjíríà ṣe fẹ̀.
Ó ti fẹ̀ sí.
Àwọn tó ń bí gbà yẹn, àwọn òbí wa gbà tó ń bí wọn, Èkó náà bí wọn sí, Federal Capital Territory o. Wọ́n ń dọ́gbọ́n lọ sí Kútọ́nù, wọ́n ló gbọ́n lọ àwọn orílẹ̀-èdè tó ń lọ ra nǹkan tó ń ṣe, ṣùgbọ́n là ń fi augment life wọn. Ṣùgbọ́n ibi tá òní tá a wà yìí, ejò ti kú, ó ti wọ́ kúrò ibi tàná.
Ó ti bọ́ ọ.
Ó ti bọ́ ọ̀ kó jẹ́ kí àwọn ọmọ tó máa ti rí pé ọmọ ń kọrin, ẹ wọ ọmọ tó kọ ọmọ kékeré tó kọ sàásù.
Nsẹ̀.
Ìṣẹ̀ yẹn bó ṣe sàásù.
Ọmọ ìwé tìlú àwọn oṣù.
Ó ti sàásù apẹ́.
Ó ti ń bó káàdì báyìí.
Gbogbo ẹ ti ń bó káàdì gan, kàrá kàrá ṣọ́ọ̀kì ní kárakára.
Yes sir.
Ṣé asta mi sìn ẹ kálukú káwọ ẹ̀bùn tọmọ ní.
Tọ̀.
Torí pé ọmọ ṣe pé ọmọ fẹ́ jẹ́ oníṣègùn òyìnbó, ìyẹn ó mì pé kò lè ṣe nǹkan míì.
Iṣẹ́ bẹ́ẹ̀ mi ti ẹ̀rí economics mo kà ń léèwé.
Àbí?
Èmi rè ń bì.
Àbí? So òní la rí.
Kò sẹ́ni ọmọ
Kò sẹ́ni tó mọ̀ la. Bàbá Awólọ́wọ̀ lẹ̀ sọ̀rọ̀ kan. Bàbá Awólọ́wọ̀ ní pé èní ti dé, ká wá tọ́jú èní, pé ó ní àná ti lọ, èní la wà yìí, tá bá tọ́jú èní so that ọ̀la ó fi dáa.
Tọ́ ó ń ṣe mí bíi kí n máa béèrè béèrè lọ́wọ́ comrade, àmọ́ ẹ jẹ́ àṣẹ báyìí torí mo fẹ́ káwọn èèyàn pè wọlé kí wọ́n lè jẹ̀bùn. Ẹ comrade, tí n bá ti padà dé, àmọ́ tẹ̀ wájú níṣẹ́jú kan gbéléńjà. Ẹ jẹ́ àdókè lọ́hùn bá padà dé torí káwọn èèyàn ó lè máa pè wọlé. Àwọn èèyàn fẹ́ béèrè béèrè lọ́wọ́ yín náà, àwọn tó fẹ́ béèrè béèrè lọ́wọ́ yín ó béèrè béèrè lọ́wọ́ yín, àwọn ó sì tún jẹ̀bùn lónìí torí a máa ń fún wọn ní àwọn tí wọ́n bá ti pè wọlé, tí wọ́n bá ti gbà béèrè, àá fún wọn lẹ́bùn. Bẹ́ẹ̀ sì rèé, ẹ̀yin náà oúnjẹ aládùn lágbára Ọlọ́run. Nice Home Taste Restaurant, àwọn ní wọ́n fún wa lóúnjẹ ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ báyìí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa Samuel Owóẹ̀yẹ, Pastor Samuel Owóẹ̀yẹ láti orílẹ̀-èdè Benin Republic, àwọn wọ́n máa ń fún wa ní káàdì bá a ti ṣe é nù kọ́lọ́hún ọ̀dà kò kọ́ ṣàánú wa. Ẹ jẹ́ lókè lọ́hùn, mò ń lọ, mò ń bọ̀, mò tí ì dé.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Wọ́n yá lẹ́tọ̀ yìí o, ètò Daddy and Mummy.
Ṣọwọ́ ń yá.
Ètò yìí wà pa o, olóyin ládùn o.
Ṣọwọ́ ń yá.
Pẹ̀lú dókítà àpọ́nbẹ́pọ̀ rẹ̀ o.
Ṣọwọ́ ń yá.
Èmi Tọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run, Mo fọwọ́ sí i, mo fọwọ́ sí i.
Ọwọ́ ń yá. Ọwọ́ ń yá.
A tún fọwọ́ sí i, àfi gbogbo ara sí i o.
Ṣọwọ́ ń yá.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra data, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Bó ṣe ń dùn yùngbà yùngbà tó ń lárinrin fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣèpolówó ọjà lórí ètò yìí, nọ́mbà dókítà Ọlámídé rè lẹ́yìn ètò. Gbogbo ẹ̀yin tẹ́ sì fẹ́ pè mí bóyá fún MC fórin tí ẹ wò pé ẹ ń bẹ nílùú ibòmíì, ẹ̀yin tẹ́ ń bẹ ní outside the country náà, agbára Ọlọ́run gbé àdébẹ̀. 08034865342, lẹ́ẹ̀kan sí o, 08034865342. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́ ẹ fẹ́ pe dókítà Ọlámídé, ẹ fi +234805642 ẹ̀ náà nìkan ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ fi sí. Ẹ jẹ́ ṣe báyìí, bá a bá ti ń gbé ìpè náà láyé mi àti bàbá wa yóò Comrade Adébọ̀wálé tí a máa ṣe bẹ́ẹ̀ tá a máa fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Ẹ má wàá gbàgbé, ẹ jẹ́ máa ṣe bẹ́ẹ̀ kí n máa kí bá mi dáadáa, Pásítọ̀ Elijah Bankole ti ìlú Àbújá ń bi pé happy birthday, God bless you sir, thank you very much. Abala amúṣẹ́yà náà la ṣe bẹ́ẹ̀ tá a wà báyìí níbi tẹ́ẹ̀ tí máa pò wọlé tẹ́ẹ̀ sì lè jẹ ẹ̀bùn. Nọ́mbà tẹ́ẹ̀sì pè sí náà ní bẹ̀ lójú ìwòran yín o. Ẹ máa gbìyànjú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà ni ó jẹ́ wípé wọ́n ń pe dókítà Ọlámídé lẹ́yìn ètò wípé dókítà Ọlámídé, afẹ́ kó o ṣe báyìí, afẹ́ kó o ṣe báyìí, afẹ́ kó o ṣe báyìí. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ náà là á ṣe bẹ́ẹ̀ tá a ṣe lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Ìbànújẹ́ òní débẹ̀ nìkọ̀ọ̀kan. Ìlú Ọ̀ṣun ni mo wà lónìí báyìí, Ọ̀ṣun Òṣogbo náà ni mo wà lónìí báyìí. Bọ́ bá ti di àsìkò Ọ̀ṣun Òṣogbo, kódà ẹ̀ látọ̀ṣun wọn ò fi owó Ọ̀ṣun Òṣogbo lẹ̀ wọ́n tó lọ. Tọ́ ẹ comrade, nígbà tá à ń retí pé àwọn èèyàn ojú òpó òun, ẹ máa pè, ẹ máa pè ojú òpó òun náà ló ṣe bẹ́ẹ̀ tí ó ń rí bẹ́ẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ kò tiẹ̀ sí nǹkan kan lórí rẹ̀ báyìí. Lábala múṣẹ́yá tá a wà yìí náà lè ti láǹfààní láti pè wọlé. Ẹ sì rí nọ́mbà òun lójú wòran yín, ẹ pè é, ẹ dákọ yín bẹ́ẹ̀ bá ti pè, ẹ dákọ bí tẹ́ ẹ ti ń pè, ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé yín, ẹ sì gbà kan fáwọn ọ̀tá yín. Ẹnìkan ti ń bẹ ń bẹ kó tó di pé yín máa tẹ̀síwájú pẹ̀lú àlejò mi fún tòní. Ẹ lóò ṣọwọ́ ya.
Ọwọ́ yá lètò ẹ̀ka sọ.
Yes sir, tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Samuel láti ìlú Ìdọ̀fin Ìgbàlà ní Kwara State.
Láti ìpínlẹ̀ Kwara, Mr Samuel, ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé yín, ẹ gbà kan fáwọn ọ̀tá yín.
Orí ọ̀fẹ́ tí màá fi rìnrìn àjò ọdún 2022, èmi àti ìdílé mi táwọn ní fífa ara pa kọ́nà kó yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmì ò, ẹ gbà tìdílé yín sà.
Mo gbàdúrà fún ìdílé mi wípé ẹnikẹ́ni nínú wa lábẹ́ àkóso tó ti wù kórí àwọn onífọ̀nà inú ìrìnàjò ọdún.
Àmì ò, ẹyẹ gbà tọ̀tá yín ní pápápá.
Ọ̀tá mi ló ní ìbànújẹ́.
Ah, èèyàn Ọlọ́run, mo sì pè yín gbà tẹ́ kọ́kọ́ pè. Ǹjẹ́ ẹ ní ìbéèrè fún bàbá wa Comrade Adébọ̀wálé?
Mo kàn ní pé kí n kí wọn nítorí pé bàbá kan ní ọ̀rọ̀ dáná ń tún mo gbádùn wọn bí ìbò ti gbádùn sígbà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá ń gbàdúrà kan fún wọn.
Bàbá, ó sì wù kẹ́ ẹ pẹ́ láyé, ọmọ yín ni ó fi yín o.
Àmì o, àmì o. Ó yẹ mú béèrè kan láti kìíní sí kẹwàá. Bóyá
Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún.
Ẹlẹ́ẹ̀karùn-ún lẹ mú. Ẹ parí òwe yìí sà.
Òkè.
Ṣé ń gbọ́? Orí obìnrin ò ní burú títí kó má níyà ọkọ. Ẹ parí ẹ̀.
Pàkàpọ̀.
Ẹ̀yin lẹ sì pè lákọ̀ọ́kọ́, ẹ̀yin lẹ pè lákọ̀ọ́kọ́. Bẹ́ẹ̀ ti ṣe é rèé, ẹ wọ́n fún yín ní nǹkan kan, yín fún yín bó ṣe káàdì bẹ́lẹ̀ ń já, ẹ gbà lágbára Ọlọ́run, ẹ gbà. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ gbẹ́tẹ̀ lòmíì, ẹ jẹ́ gbẹ́tẹ̀ lòmíì. Ó lágbára pọ̀, Ọlọ́run ẹ ṣàánú. Ẹ lóò ṣọwọ́ yá.
Hello.
Yes sir.
Hello. Fẹ́ dá sí pẹ̀lú.
Tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Èmi Ní ọmọọba Adéwọyè Adégbóyèga láti ìlú Àbújá.
Láti ìlú Àbújá ní àhín, ẹ gbàdúrà kan fúnra yín, ìdílé yín àtọ̀tá yín o.
Ní agbára Jésù Kristi, nínú ọdún yìí, èmi àti ìdílé mi àríbá ti ṣe.
Àmì ò, ó yẹ gba tọ̀tá yín.
Gbogbo tọ́ba lágbára Ọlọ́run, ọwọ́ mi á máa lọ sókè, ọkọ̀ ìjọba òní sáà lẹ́sẹ̀.
Àmì o.
Bẹ́ẹ̀ ní àrẹ pé ọ̀tá mi ò ní kú, ọ̀tá mi ò ní kú, kò ní rùn, ṣùgbọ́n kí ni aṣojú ẹ̀ ọ̀tá mi.
Ẹ gba tọ̀tá yín. Èèyàn náà tiẹ̀ lẹ́yìn tí àmì ọ̀dà ẹ bá ń kí bàbá wa Comrade Adébọ̀wálé.
Mo kí bàbá mi Comrade Adébọ̀wálé, á dára fún yín o.
Àmì o, àmì o. Ọyá, ẹ mú béèrè.
Mo mú ìbéèrè nọ́mbà 3.
Ìbéèrè èwo ní ń jẹ́ nọ́mbà 3? Ìbéèrè kẹta ń jẹ́ béèrè kẹta, nọ́mbà 3.
Ìbéèrè kẹta.
Ọ̀dà.
Ìbéèrè kẹta.
Kí ni 250 nínú nǹkan Yorùbá sà?
250.
Bẹ́ẹ̀ ni, 250, 250.
52.
Kí lẹ pé?
52.
52 kẹ̀. Ó yá, ẹ ṣe ṣòkòtòkòtò tó.
Ṣòkòṣòkò tó tó.
Ọ̀dà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Ẹ lóò ṣọwọ́ yá.
Hello.
Yes sir, táyà ń bá sọ̀rọ̀ láti bọ̀ ní pápápá.
Akáṣọ láti lè sá ni o.
Láti Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun, ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun náà ní bẹ́ẹ̀, wọ́n ti bẹ́rí fún yín o. Ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé àtàwọn ọ̀tá yín.
Á dára fún mi nínú ọdún yìí o.
Àmì ò, tọ̀tá yín kọ́. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán. Mo ti máa ń sọ fún yín, ẹni tó bá ti pè wọlé, ẹ jẹ́ á máa yí ẹ̀rọ móhùnmáwòrán. Ẹ lóò.
Hello.
Ẹ lóò, ṣọwọ́n yàtà là ń bá sọ̀rọ̀ láti bò.
Èmi rò pé orí tẹlifíṣàn tó ti ń ṣe ètò kiri ni.
Lágbára Ọlọ́run, ibẹ̀ lẹ já sí báyìí. Kí ló kọ yín o?
Adéléọlá lórúkọ mi máa.
Délé Ọlá láti bo?
Láti Òmàrán.
Òmù-Àrán nípínlẹ̀ Ọ̀ṣun, nípínlẹ̀ Ọ̀ṣun náà nù, ìpínlẹ̀ Kwara.
Ìpínlẹ̀ Kwara.
Ẹgbà kan fún ara yín, ẹgbà kan fún ìdílé yín, ẹgbà kan fáwọn ọ̀tá yín.
Ní ọdún yìí, lórúkọ Jésù, ní ọdún 2022 yìí, màá kọrin tuntun lórúkọ Jésù.
Àmì òòyè, ẹgbà kan fún ìdílé yín.
Ìdílé mi, mo súre fún ìdílé mi nínú ọdún 2022 yìí, ìdílé mi á jẹ́ ìdílé aláyọ̀ lórúkọ
Àmì òòyè, ẹgbà kan fọ́tà yín pápápá, ẹ má jẹ́ ó pẹ́ o.
Mo gbàdúrà fún ọ̀tá mi, Ọlọ́run á yí lọ́kàn padà.
Èèyàn Ọlọ́run ní.
Ọlọ́run á fún ọkàn rẹ̀, á yí lọ́kàn padà sí
Èèyàn Ọlọ́run ní. Ó yẹ ẹgbà kan fún bàbá wa Adébọ̀wálé.
Mo gbàdúrà fún àwọn bàbá wa Adébọ̀wálé, ọwọ́ wọn á máa lọ sókè o.
Àmì òòyè, ẹ mú béèrè kan ní pápápá.
Yes.
Ẹ mú béèrè kan.
Mo mú ìbéèrè ìkẹrin.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin, kí ni 365 nínú òǹkà Yorùbá ní pápápá? 365.
365. Ah.
Ah, ah, ah. Wọ́n ní ọwọ́ Adéwálé, àwọn ìbéèrè yìí sì kéré o. Bí ẹ bá sọ pé 250, ń lẹ́yìn kẹ́ mọ̀ pé 250 péré náà ní, kò sí nǹkan tó lé ń bẹ̀. 365, 365 náà ni o. Kọ́lọ́hún ọ̀dàkùn kọ́ sànú. Ẹ jẹ́ ń gbé pẹ̀yọ kan yìí. Ẹ̀ ló sọ wọ́n yá.
Àlọ́ wọ́n yà ó.
Kálá ń bá sọ̀rọ̀ láti wọ, ẹyí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Àwọn yà ó.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Láti ìpínlẹ̀ Ọ̀yọ́.
Níbo nípínlẹ̀ Ọ̀yọ́?
Ìlú Gànà Ìwájọwà.
Ah, nílùú Ìgànná níwájọwà. Tá a bá ti kúrò ní Gàngàn, á bọ̀ sẹ́lẹ̀ kọ̀ọ̀kan. Tá a bá ti kúrò lẹ́lẹ́ kọ̀ọ̀kan, Ìgànná yá.
Ẹ ti débẹ̀.
Ẹ àgà, tá a bá kúrò ní Gànà, á máa lọ wéré ilé.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ti kọjá.
Ọ̀dà, ẹ bá ń gbàdúrà kan bàbá Adébọ̀wálé, ẹ má bínú pé ǹjẹ́ gbàdúrà tí.
Iléeṣẹ́ yóò kò ní bàjẹ́ o.
Àmì ò, àmì ò.
Ẹ máa tẹ̀síwájú.
Àmì ò.
Pẹ̀lẹ́.
Ẹ mú béèrè kan bá mi.
Ìbéèrè kẹfà.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà, àlọ́ o.
Àlọ́.
Adìẹ bàbá mi kan láéláé, adìẹ bàbá mi kan láéláé, igba ẹyin náà lọ́sàbálẹ̀, kí ni o? Ha.
Ó yí pẹ́.
Ẹ pé ṣìkìṣìkì jìjì.
Ìgìdì kìíní mi.
Àwa sọ pé yìí kẹ ẹ sì jẹ̀bù, ẹ jẹ̀bù ẹyọ kan tó kùn rèé torí àkókò ti lọ. Ẹ ló sọwọ́ yá. Àbà irọ́, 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 irọ́. Mo sọ fún yín pé bẹ́ẹ̀ bá ti pè, ẹ máa ṣe bẹ́ẹ̀, ẹ máa yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Ọ̀dà ẹ bá fẹ́ pè ní ìsinyìí, ń fẹ́ nìkan láàyè kó mú béèrè kìíní torí mo fẹ́ fẹ́ yẹn, mo fẹ́ fẹ́ ní hùn lẹ́bùn fún àmì ní fún ní béèrè. Ọ̀dà, nítorí àkókò wa, gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ̀bùn wa, ẹ rí i dájú pé ẹ fi nọ́mbà yín ṣọwọ́ sí Dókítà Ọlámídé lẹ́yìn ètò. Ẹ fi nọ́mbà yín ṣọwọ́ sí nọ́mbà mi lẹ́yìn ètò. Nọ́mbà mi rèé o: 08034865342, 08034865342. Ẹ kàn kọ "èmi ní lágbájá", ẹ wá kọ nọ́mbà tẹ́ ẹ fẹ́ ká fi káàdì yín sí, ẹ kọ ọ́ síbẹ̀ láàbà send ẹ̀ sí yín. Ẹ kò jù bẹ́ẹ̀ lọ. Bàbá wa, ní pápápá torí àkókò wa, mo fẹ́ kí ẹ bá mi gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn ní ṣókí ká tó máa lọ, kí n tó gbé ìpè tí ń bẹ ń bẹ̀ yìí.
Àwọn èèyàn wa àgbà àyíndé, pàápàá jùlọ àwọn tá a jẹ́ ọ̀dọ́, torí ọ̀dọ́ bẹ̀rẹ̀ láti ọmọ 18 títí kan bíi 55.
18 years. Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, kò sígbà tí kádàrá wa ó sì tutù báyìí, kò tí ì gbẹ. Àtẹ́lẹwọ́ wa kò ní àtẹ́wọ́ ẹni kì í tan ní jẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ká yí kádàrá wa síbi tó dáa, ká má yí sí nǹkan tí ò dáa.
Tí ò dáa.
Ká má wùwà ẹ̀ka, torí ẹ tó bá tẹ̀jẹ̀ sílẹ̀ torí pé ó fẹ́ lówó, ẹ̀jẹ̀ ò kí ń wọlé lẹ́ o. Ó dẹ̀ máa ń ké fún ẹ̀san ni. So ká rò dáadáa, ká dẹ̀ mú tá a bá ń ṣe lọ́wọ́ ní dáadáa, torí nǹkan tó ń pè ní ẹ̀dá ni kò sọ yí pé táwọn èèyàn bá báyàn bẹ̀,
èèyàn á sá lọ.
Ká ṣe tó pé gbogbo èèyàn bá báyàn bẹ̀, iṣẹ́ tí mo ṣe lé o, so ọwọ́ fún mọ́ ìyá.
Ẹ ṣeun. Ẹ bá ń dákọ yín fáwọn ará rẹ lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Adébọ̀wálé Olúwabùnmi Adékọ́lá láti ìlú Òṣogbo.
Láti ìlú Òṣogbo Òròkì Nípínlẹ̀ Ọ̀ṣun.
Ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ ṣeun.
Ẹ ṣeun, àdúgbò.
Nílùú tí gómìnà Oyètọ́lá ti ń ṣe gómìnà.
Ẹ ṣeun, adúpẹ́. Títí ọjọ́ 8 tá a máa pàdé. Ẹni yìí, ẹ̀mí ló sì ti ní kí n máa lọ o, ẹ̀mí ló ti ní kí n máa lọ. Ẹ jẹ́ ń dẹ́ni yìí ló. Hello, hello, hello. Ẹ rí lò ẹ títí ọjọ́ 8 tá a fi ṣe bẹ́ẹ̀, tá a fi tún máa pàdé. Samuel Olúbáyọ̀ Ọlámídé Arámídé Àtàndọ́mọ, Mr Ògúnlékè Àpọ́nbẹ́pọ̀ representer, MC tó gba skiyaski miskiyaski yagbayaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́ náà ló ń dágbére fún yín pé ká tún fi ire àti ayọ̀ pàdé. Ẹni tó kọ́kọ́ pè iná ni ó ṣe bẹ́ẹ̀ tó jẹ̀bùn wa lónìí. Ẹ má gbàgbé, tẹ́ ẹ bá ti kọ́kọ́ pè, ẹ máa mú béèrè àkọ́kọ́. Ẹ bá mo fún yín ló ti hùn. Títí ọjọ́ 8 tá a tún jọ máa pàdé, Samuel Olúbáyọ̀ Ọlámídé, ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Wòlíì àgbà ló ń Ẹ ó yá.
Wòlíì, gbọ́ mi. Wọ́n pè mí bọ̀, mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀, mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Àgbà nínú Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn.
Ká sọ páàrí.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa. Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a.